Ẹ káàbọ̀ sí apá kejì case Suzanne Smith tá à ń sọ lọ. Ibi tá a sọ̀rọ̀ dé ni pé ó ń lọ sílé ọ̀rẹ́ ẹ̀ lálẹ́ ẹjọ́ náà ní 1994 ní iná mú ọkọ̀ rẹ̀ lójú títì, ibi tó ti dúró pé kíná yí padà kóun lè mọ tẹ̀síwájú, pé bọ́kùnrin dúdú kan bó ṣe já wọnú ọkọ̀ tó wọ̀ ń bọ́lẹ̀ nìyẹn. Tó wọ̀ ń bọ́lẹ̀ báyìí, ó bọ́nú ọkọ̀ òun, ó wa àwọn ọmọ òun lọ. Fún bí ọjọ́ 9 wọ́n fi wá àwọn ọmọ yìí títí tí kò. Àmọ́ àwọn ọlọ́pàá nínú ìwádìí wọn, wọ́n bẹ̀rẹ̀ sí rí i pé bọ́mọbìnrin yìí ṣe ń ṣe, àwọn ìhùwàsí ẹ̀ àti àwọn ẹ̀rí tí wọ́n ń rí, ọ̀rọ̀ tó ń sọ fún wọn, ó fẹ́ máa mú irọ́ dání. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀nú. Nígbà tí wọ́n tẹ̀nú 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 ló fi wá jẹ́wọ́ wípé àwọn ọmọ òun ò sọnù, òun lòún wà wọ́n lọ sódò tóun dá ọkọ̀ sí fírì tọkọ̀ wọnú odò pẹ̀lú àwọn ọmọ òun nú ẹ̀. Àwọn ọlọ́pàá yẹn wá bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí pé kí ló lè dé tọmọbìnrin yìí fi ṣe tó tó yìí, kí làwọn ọmọ yìí ṣe fún un. Náà wá rí i pé ibi tó ti ń ṣiṣẹ́, ọ̀gá tó ní ilé iṣẹ́ yẹn, ó ní ọmọkùnrin tó ń jẹ́ Tom Findlay. Òun àti ọmọ ọ̀gá ẹ̀ yìí, wọ́n jọ ń dá ọ̀rẹ́ ẹ̀ kọ̀kọ̀. Wọ́n ti wá jọ ń rìnrìn àjò yẹn lọ. Ọmọkùnrin yẹn wá kọ ìwé sí pé òun ò ṣe mọ́, wípé ìdí tóun ò dẹ̀ ṣe ṣe mọ́ ni pé nítorí pé ó ní àwọn ọmọ lọ́wọ́, òun ò sì fẹ́ tọ́jú ọmọ ọlọ́mọ, pé òun ò fẹ́ ra ọkọ̀ tèròtèrò. Lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ọmọkùnrin yẹn kọ̀wé sí ló ṣe gbé ìgbésẹ̀ yẹn tó pa àwọn ọmọ ẹ̀ dànù. Ṣáà ṣe fẹ̀sùn apààyàn lọ́nà méjì kan nìyẹn pé ó fínúfíndọ̀ pa àwọn ọmọ tó bí. Nígbà tí àwọn agbẹjọ́rò títí ẹ̀ tó máa sọ̀rọ̀, wọ́n ní ká má dá lẹ́bi wípé tí ò bá nídìí ni ẹ̀ṣẹ́ ìdédé iṣẹ́. Wọ́n ní àrùn àbísínwín tó múnádóko tó jiná dáadáa ó ń bá jà tí ò sì tí ì rí ìtọ́jú lórí ẹ̀. Ìyún sì ti jẹ́ kí ó dàbí pé nǹkan ta sí lọ́pọlọ. Wípé pàápàá jùlọ ó ní àwọn ìpèníjà òde orí tó ń bá yí nítorí pé ọkọ ìyá rẹ̀ ọkùnrin yìí, Beverly Russell, wípé láti bí ọmọ ọdún 15 lọkùnrin yẹn ti ń bá a ṣe ìṣe àìtọ́ tó jẹ́ pé fún ọdún 8, kódà gbogbo bó ṣe wà nílé ọkọ pẹ̀lú David ọkọ ẹ̀, òun àti ọkọ ìyá rẹ̀ wọ́n sì jọ ń ní àjọṣepọ̀. Débi pé oṣù 2 kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀ ni wọ́n dẹ́kun pé wọ́n bára wọn ní àjọṣepọ̀. Wípé kán wò láti kékeré, wípé torí náà ó fẹ́ràn káwọn ọkùnrin kí wọ́n máa ṣe sí i. Ẹ mọ̀ pé bí ìgbà tí bàbá yẹn ti da ìrìn àjò ẹ̀rù láti kékeré. Nígbà tí wọ́n tún wá tẹ̀síwájú nínú ìwádìí wọn, ó tún wá sọ fáwọn ọlọ́pàá pé kódà òun tiẹ̀ tún bá bàbá Tom sùn, ìyẹn J. Cray Findlay, ìyẹn bàbá tó ní ilé iṣẹ́ tí òun ti ń ṣiṣẹ́. Kò ti di mélòó, ó lọ́kọ ńlé, ìyẹn David. Ọkọ ìyá rẹ̀ Beverly Russell, ìyẹn náà ń bá sùn. Ó ń yàlè Tom Findlay. Ó tún ní bàbá Tom Findlay ń bá òun lájọṣepọ̀. Àmọ́ bàbá yẹn ní láyé kò sí ní tó jọ. Ìyẹn fárígá pé kò sí ní tó jọ. Nígbà tí wọ́n ṣáà tún tẹ̀nú tẹ̀nú tẹ̀nú, ó wá jẹ́wọ́ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ láàrin òun àti bàbá Tom, òun kàn parọ́ mọ́ ni. Nígbà tán ṣáà máa délé ẹjọ́, wọ́n pe Tom Findlay pé ṣé lóòótọ́ lẹ̀ ń fẹ́ra yín? Ṣé lóòótọ́ ló sọ pé o ò lè fẹ́ tó bá láwọn ọmọ? Ìyẹn ní lóòótọ́ ni, wípé àwọn ò dẹ̀ fẹ́ra àwọn pẹ́ gan, òun ò kà sí nǹkan kan, pé ìdí tóun tiẹ̀ ṣe yọ̀ǹda ẹ̀ ni pé wàhálà ẹ̀ pọ̀, yìí máa ń ṣe bí ẹni torí ẹ̀ ti yí, pé ó ń wá kọ́kùnrin fìfẹ́ hàn sí òun, ó ti wá gbà sódì débi pé ẹ̀rù ń bà òun, kódà òun máa ń fi ìbọn sábẹ́ ìrọ̀rí sùn ní pé àwọn ìwà tó máa ń hù ẹ̀rù ń bà òun lòun ṣe lóun ò ṣe mọ́. Òun á wò pé tóun bá ní à toró kúkú lọ́kọ ó sì láwọn ọmọ, òun ò ní lè tẹ̀síwájú nínú ìrìn àjò yìí, láì mọ̀ pé ibi tọ́rọ̀ máa yí sí ni pé ó dùn ún gan lẹ́nu kan. Nígbà tí wọ́n délé ẹjọ́, agbẹjọ́rò fúnjọba ní kí wọ́n dájọ́ ikú fún un. Àmọ́ adájọ́ fi sẹ́wọ̀n gbére pé lẹ́yìn 30 ọdún wọn ó wo ìṣesí ẹ̀, tán bá ti ṣe rí ìṣesí ẹ̀ sí, wọ́n á wá wò bóyá kí wọ́n tú sílẹ̀. Nígbà tó di ọdún 2 sẹ́yìn, 2024, ní 30 ọdún yẹn pé tó yẹ kán já sílẹ̀. Àmọ́ àwọn ìgbìmọ̀ tó máa ń wò bóyá kán jáyàn sílẹ̀, àwọn tó ń pè ní parole board, wọ́n wá rí i pé kódà bó ṣe wà lẹ́wọ̀n gan, ìṣesí ẹ̀ kò farabalẹ̀, ó sì ń Ṣe àwọn ìwàkiwà. Ó tún lẹ́kùnrin kan, ìkan nínú àwọn wọ́dà ń fẹ́, tó jẹ́ pé àṣírí yẹn tú. Àwọn oògùn olóró, ọtí, nǹkan kan tí ò yẹ kó mu, ó ń ṣe àwọn àṣemáṣe. Pàápàá jùlọ bàbá àwọn ọmọ yẹn, ó ní lá. Tí wọ́n bá ní kán túlẹ̀ ní 2024 yẹn, á jẹ́ lẹ́yìn 30 ọdún, á jẹ́ pé ọdún 15 15 fọ́mọ kọ̀ọ̀kan. Àwọn ọmọ yẹn ò tí ì dojú bọ́, pé òun ò ní gbà, pé ẹ̀wọ̀n ní ó kù sí. Bí wọ́n ṣáà ṣe tú sílẹ̀ nìyẹn. Tó bá tún di ọdún yìí, lẹ́yìn ọdún 2, wọ́n á tún wò pé bóyá kí wọ́n tú sílẹ̀. Lọ́dún yìí báyìí, ní oṣù kọkànlá ọdún yìí ni wọ́n á tún yẹ ọ̀rọ̀ ẹ̀ wò pé bóyá kí wọ́n tú sílẹ̀ àbí kí wọ́n má tú sílẹ̀. Ẹ wàá máa wò pé kí ló wá ṣẹlẹ̀ sí bàbá àwọn ọmọ yẹn. Ó pàdé ọmọbìnrin míì, Tiffany Moss, ó fẹ́ ní ọdún 2003. Òun àtọmọbìnrin yẹn, wọ́n ti bímọ ọmọbìnrin, kódà ọmọ òun ti dàgbà, ó ti tójú bọ́. Ìdí tó dẹ̀ ṣe fẹ́ Tiffany ni pé ó ló dúró tì òun ní gbogbo ìgbà tóun wà nínú ìbànújẹ́. Ẹ máa wá ní Tọ́ọ̀mù tó torí ẹ̀ ṣe gbogbo ohun tó ṣe yìí wá ń kọ́. Látìgbà tó ti ṣẹjọ́ yẹn, wọn ò gbúròó ẹ̀, kì í yọjú síta. Bóyá ó tiẹ̀ ti pààrọ̀ orúkọ, kò tiẹ̀ dá sí nǹkan kan. Gbogbo pé bóyá wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n fẹ́ ṣe documentary, bóyá wọ́n fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò, kò tiẹ̀ dá sí nǹkan kan. Ó lóun ò fẹ́ mọ̀. Bàbá Tọ́ọ̀mù wá ń kọ́, Cray, ńgbà tá wuyewuye yẹn pọ̀, tó parọ́ mọ́ bàbá yẹn náà pé òun àti ẹ̀ fẹ́ra wọn, tí wàhálà yẹn pọ̀. Ìdílé yẹn, wọ́n mú ilé iṣẹ́ wọn yẹn, wọ́n gbé ta, wọ́n kó kúrò nílùú yẹn, wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní gbèlú mi. A wà máa wò bóyá nínú oṣù kọkànlá ọdún yìí, bóyá wọ́n wà tú Susan lẹ̀. Ṣé ẹ rò pé ó yẹ kán tú sílẹ̀? Ṣé ẹ rò pé àbísínwín yẹn ló yí lórí? Ṣé ẹ rò pé ìbálòpọ̀ tí ọkọ ìyá ẹ̀ ti kọ́kọ́ da ìrìn àjò ẹ̀rú láti kékeré? Ṣé ẹ rò pé gbogbo àwọn kinní yìí ló papọ̀ tó dá wàhálà ilẹ̀? Àbẹ́ kan rò pé ó kàn jẹ́ pé ọmọ tó yànjú, tó kàn ya olòṣì ọmọ, tó kàn ya ẹranko? Torí pé nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ọmọ ọdún 22 ni, 22. Kì í ṣe pé bóyá kò sì tí ì gbọ́n ni. Kí lẹ̀yin rò? Ṣé ẹ rò pé kán tú sílẹ̀? Ṣé ẹ rò pé èyí tó ti ṣe lẹ́wọ̀n ti tó? Ẹ jẹ́ n gbọ́. Màá tún mú case mi wá fún yín. Ire o.